Gbajúgbajà wòlíì aríran ni tó jẹ́ olùdásílẹ̀ ìjọ INRI Spiritual Church tó wà ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Primate Elijah Ayọ̀dẹ̀lẹ̀, ó mà ti ju àwọn àsọtẹ́lẹ̀ tuntun síta, pàápàá nípa ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) táwọn alágbára àti alátakò tó fẹ́ lò láti fi gba ìjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027, tó sì tún jẹ́ pé Primate Elijah Ayọ̀dẹ̀lẹ̀ ó tún ti sọ àsọtẹ́lẹ̀ sí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó tún jẹ́ akọ̀wé àgbà fún ẹgbẹ́ òṣèlú ADC lásìkò yìí, ìyẹn Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, àti ẹni tó jẹ́ agbẹnusọ ẹgbẹ́ òṣèlú ADC lásìkò yìí tó ti fìgbà kan rí jẹ́ mínísítà ọ̀rọ̀ eré ìdárayá lórílẹ̀‐èdè yìí, ìyẹn Mallam Bọ́lájí Abdullahi. Nínú ọ̀rọ̀ tí Primate Elijah Ayọ̀dẹ̀lẹ̀ tó sọ lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyẹn the 8th of February 2026, ní inú ṣọ́ọ̀ṣì ẹ̀ ní ìpínlẹ̀ Èkó, ẹ̀ ló ti ju àwọn àsọtẹ́lẹ̀ tuntun tó ní Olúwa fi hàn òun, tó sì jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ ògúnnágbòǹgbò ọmọ ẹgbẹ́ òṣèlú ADC ìní Arẹ́gbẹ́ṣọlá, tó sì ní ẹnu gidi púpọ̀ ńbẹ̀. Ṣùgbọ́n ní Olúwa sọ fún òun pé ní ìgbàkúùgbà sí àsìkò yìí, Arẹ́gbẹ́ṣọlá yóò padà ní ìṣòro nínú ẹgbẹ́ òṣèlú ADC, nítorí pé àwọn kan yóò fẹ́ gbógun tì í tí wọ́n ní fẹ́ kó lẹ́nu nítorí pé wọ́n gbà tiẹ̀. Bákan náà, Primate Elijah Ayọ̀dẹ̀lẹ̀ tó jẹ́ kó di mọ̀ wípé Bọ́lájí Abdullahi náà, irú nǹkan tó ń sọ pa Arẹ́gbẹ́ṣọlá ni yóò fẹ́ ṣẹlẹ̀ sí òun náà, nítorí pé wọn yóò fẹ́ gbógun ti òun náà, tí wọ́n sì ní fẹ́ kí òun náà kó lẹ́nu nínú ẹgbẹ́ òṣèlú ADC mọ́ bí àsìkò tó bá tó. Primate Elijah Ayọ̀dẹ̀lẹ̀ kò wá tó dúró sórí eléyìí. Ó ní nítorí àwọn àfẹ̀míṣòfò tó ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, kí ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ògùn lábẹ́ gómìnà Dàpọ̀ Abíọ́dún àti gómìnà Ṣèyí Mákindé kán lọ múra sílẹ̀ fún àwọn àfẹ̀míṣòfò náà, nítorí pé wọn yóò fẹ́ kọlu àwọn ìpínlẹ̀ wọn. Ó tún wá jẹ́ ránṣẹ́ sí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Sokoto, ìyẹn ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré làbújá, ìyẹn the Speaker, Federal House of Representatives, Senator Aminu Tambuwal. Ó jẹ́ kó di mọ̀ pé kí Tambuwal kó lọ kún fún àdúrà, kó sì lọ ṣọ́ra dáadáa, nítorí pé wọn ó gbógun tì í ní ọdún yìí. Ó sì ṣeé ṣe kí wọ́n fi àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àti ìṣòwò ìlú báṣubàṣu, Economic Financial Crime Commission, EFCC, ó ṣeé ṣe kí wọ́n fi gbógun tì í gidigidi láti tì í mọ́lé nínú ọdún tí a wà yìí. Ó wá kádìí àsọtẹ́lẹ̀ nílẹ̀ wípé kí àwọn ilé ìfowópamọ́ bíi UBA, Access Bank, Keystone àti Polaris Bank, ó ní kí wọ́n lọ ṣọ́ra dáadáa, nítorí pé àwọn oníjìbìtì tí wọ́n ń pè ní hacker, wọn yóò fẹ́ fi wọ́n lògbòlògbò láti ba ayé wọn jẹ́ nínú ọdún tí a wà nínú ẹ̀ yìí.